Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nígbà míì tó bá rí pé o ò rí lé padà sí, torí bó ṣe fi lélẹ̀ sí gẹ́gẹ́ bí obìnrin, tó wo ẹ̀yìn ẹ, tó wo ibi tó ti ń bọ̀, tó wo pé tó bá dá páó, kò síbi tó ń lọ. Kò sí bí obìnrin ṣe lè lówó tó láyé nígbà míì, tó bá ti wà nílé ọkọ, tí ó kọ̀ déédéé dá páó, tó ń láti kúrò nílé ọkọ yẹn. Owó ẹ nígbà míì kò lè ra peace, kò lè ra happiness, kò lè ra settlement fún ẹ. Kò sí bó ṣe lè lówó tó. Pàápàá tó bá jẹ́ pé ilé ọkọ ẹ tó dàrú, àfọwọ́fà ti ẹni. Báwo ló ṣe máa ń jẹ́ àfọwọ́fà? Tó bá wà nílé ọkọ tí ọkọ ò bá fún ẹ ní wàhálà, kò sí bó ṣe fẹ́ ní ọkọ tó jẹ́ olókìkí, àbí ọkọ tó rí tajé ṣe, àbí ọkọ tó ní tó dùn dúró, tí ó máa jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan ọkùnrin yẹn, bí ò bá ṣe só obìnrin, obìnrin á ṣe sí. Gbogbo ẹni tó bá ti wá ń sọ fún ẹ, màmá mi a máa ní ẹni tí ò bá jẹ́ kétí ẹ di kò ní kínú ẹ má bàjẹ́. Gbogbo ibikíbi tó bá máa rìn sí, tó mọ̀ pé ojú ẹ ti máa rírí kúrì àbí etí ẹ máa ti gbọ́gbọ́kúgbọ̀ nípa marriage ẹ, nípa ọkọ ẹ, má rìn síbẹ̀. Nítorí kò jẹ́ kétí èèyàn di kò ní kínú èèyàn má bàjẹ́. Tẹ bá wo ọ̀rọ̀ mi lórí Facebook, Olódùmarè ń gbọ́, mo ní kinní kan. Torí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tó bá gbọ́ nǹkan tí ò yẹ kó gbọ́ nípa ọkọ ẹ, àbí tó ní orí nǹkan tí ò yẹ kó rí nípa ọkọ ẹ, inú á bàjẹ́. Tó o bá wà matured enough, wàá ṣìwà wù. So ó better, ẹ̀gbin tí yóò bá rí kí n pààyàn kó o má gbọ́. Ẹnikẹ́ni tó bá máa fún ẹ ní information nípa ẹ̀gan, má bá wọn rìn, má bá wọn ṣe. Olórí burúkú nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Tó dífá fún èmi lórí Facebook, kò sí, mi ò kí ń rí ibi tán ti ń bú mi. Mi ò kí ń wò béèyàn send ẹ̀ sí mi, mi ò ń wò ó. Olódùmarè ń gbọ́, mo fọlọ́run tó dá ilé ayé àti ọ̀run ṣẹlẹ́rìí. Èyí tí mo wò nígbà Séráfù ló kọ́ sí gbogbo wàhálà yẹn. So mo see no evil, hear no evil yẹn, mo serious. Mi ò, béèyàn bá lóun ṣe show fún mi, àjà ń tó lótó ẹ̀ because mi ò rí. Àwọn èèyàn máa sọ fún mi, táwọn èèyàn bá ti gbé ẹnu lé báyìí, máa sọ wọn pé please, ẹ má sọ mọ́, I don't want to hear. Mi ò kí ń wò ó torí pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, o ò lè rí ibi tán ti ń bú ẹ. Kò sí bó ṣe lè ní thick skin tó tí o ò ní feel ẹ̀. The best ni pé máa wò gbogbo show Séráfù yẹn, kò sí ìyí tí mo wò ń bẹ̀ yàtọ̀ sí ìyí tí bàbá yẹn ṣe tó fi threaten. Gbogbo ibikíbi tó bá ti ń bú mi, àwọn èèyàn ló máa ń sọ pé à, lágbájá bú ẹ lánàá, tàmẹ̀dú ṣe fíò fún ẹ lánàá. Mo fi Ọlọ́run Olódùmarè ṣe ẹlẹ́rìí tó dá ilé ayé mi tí màá jíyìn fún lọ́jọ́ kẹyìn. Mi ò kí ń wò ó, mi ò ń rí. Àwọn èèyàn máa send ẹ̀ sí mi. Tó bá send ẹ̀ sí mi gan, àìmọye àwọn tó close sí mi nígbà kan, tó bá send ẹ̀ sí mi, máa sọ fún wọn pé èmi ò wò ó. Wọ́n á ní ṣé mo rí kíni kan, màá ní mi ò rí. Wọ́n á dídì send ẹ̀ sí mi. Wọ́n ti sọ fún mi pé wọ́n bú mi, mi ò ní lọ wò ó. Torí pé èmi ni mo mọ ara mi. Mi ò fẹ́ fèsì, so mi ò ní. O ò bá ṣe show, kó fi orí dólẹ̀, kó kẹ́sẹ̀ sókè, mi ò rí. Tí ọ̀pọ̀lọpọ̀ yín bá lè ṣerú ẹ̀ nípa ìgbéyàwó, kò bá dáa, nítorí pé abánidébẹ̀, abánidá kì í bánidébẹ̀. Tí ọkọ ẹ bá jẹ́ olókìkí, tọkọ ẹ lówó lọ́wọ́, tọkọ ẹ dúnwò lọ́mọ ọkùnrin, tí ò dẹ̀ yarọ ìwọ̀nba, in fact, ibi tó mọ̀ pé ó máa rìn sí, ó máa rí ìrìkúrì, ó lè sọ pé ó tẹ̀lé lọ síbẹ̀, má lọ síbẹ̀. Ẹni tó bá ti wá ń fún ẹ ní information ìbànújẹ́ ọkọ ẹ wọ́n rí pẹ̀lú, sá fún, nítorí pé nígbà míì tí èmi bá kúrò nílé ọkọ, tí ìwọ kúrò nílé ọkọ, èmi lè rí rọrùn ju wọ lọ. Ìwọ lè má find it easy láti cope after tó bá kúrò ní ọkọ. So oníkálukú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé nǹkan ẹ máa rí. Ẹlòmíì lè wọlé ọkọ kan do láàrin oṣù 2 kó lóyún, ẹlòmíì dẹ̀ ń wọlé ọkọ ọdún 10 kò róyún ni. So tó bá kúrò lé ọkọ tó fi pé o máa cope, torí ẹni tó wá ń sọ̀rọ̀ nípa ọkọ ẹ fún ẹ, àbí ìwọ tó fẹ́ lọ fojú ẹ rí nǹkan tí ò yẹ kó rí, kò sí bó ṣe lè ní plan. Ìwọ̀nba tó kúrò nínú ilé ọkọ yẹn, á da ìrìn àjò rú náà. Kó tó balance, ó máa pẹ́ ẹ̀. So tí ọkọ ò bá ti lù ẹ́, tọkọ ò fúnra rẹ̀ tí ẹ jáde, má jẹ́ kí ẹ̀gbọ́n rìrì àbí ara gbígbóná tí ẹ jáde nínú ilé ọkọ. Má jẹ́ kí ẹ à ọkọ mi ń dó lágbájá, ń dó látàmẹ̀dù. Ìgbẹ́ sórí ẹni tọ́lọ́run bá ti dá lọ́lá, ìgbẹ́ ló kó wọn.
Bó ẹnìkan bá dàtẹ̀, á ti ro egungun ni ò lè dájẹ́ á hẹ́ ẹ lọ́rùn. Tí ọkọ bá fi ẹ́ síbi tó ń fi ẹ́ sí, jókòó síbẹ̀, má lọ yọjú náà, má lọ wá nǹkan tí ojú ẹ̀ ò tó, má wo ẹni tọkọ ẹ̀ ń dó káàkiri. Má jẹ́ kí wọ́n wá sọ fún ẹ pé èèyàn ọkọ ẹ̀ ń ṣe lágbájá, ń ṣe ẹni tó bá sọ fún ẹ, ṣépè fún kó o sá fún wọn, nítorí wípé kò lè fi ìfọ̀kànbalẹ̀ kí ayé ẹ má bàa dàrú. Torí tó o bá kúrò ní time, kúrò nílé ọkọ ní time tó o ti plan, tó o anticipate, honestly, mo sọ fún ẹ lénìí wípé wàláì, o lè má get it right. Èmi mi sọrí, màá sọ lénìí, ó tó stage kan, ó ti nínú inú ilé ọkọ mi, mo mọ̀ wípé marriage yẹn ò lè dalẹ̀, so mo ti ń plan ara mi. Honestly, ó ti pẹ́ tí mo ti mọ̀ pé marriage mi ò lè di alẹ́. Mo ti ń plan ara mi sílẹ̀ pé kí ló máa ṣẹlẹ̀, nítorí pé mo ti rí àwọn nǹkan kan. Mo dẹ̀ ti rí pé, "Yínká, this is not you." So mo mọ̀ fúnra mi pé kò lè dalẹ̀. Mo ti ń plan ara mi, Ọlọ́run dẹ̀ kún mi lọ́wọ́. But ọ̀pọ̀lọpọ̀ yín, ìwọ tó mọ̀ pé ó dẹ̀ láwọn nǹkan tí mo rí, ìwọ tó rí nǹkan tí mo rí, tí ọkọ ò lù ẹ́, tí wọ́n ṣe nǹkan kan fún ẹ, tí wọ́n tó kàn jẹ́ pé ọkọ ẹ ní pé ó ń gbóbìnrin, ó ń dóyàn, kò tó láti lé ẹ jáde ní ọkọ. Má gbọ́, má sùn mọ́ bẹ́ẹ̀. Tọ́n bá ti tàn, tọ́n bá ti tì ẹ́, má tira ẹ̀, má jẹ́ kéèyàn kankan balẹ̀ ayé ẹ jẹ́, nítorí pé tó o bá kúrò nígbà tó o tí ì plan, tó o bá kúrò nígbà tó o fọkàn sí wípé o máa kúrò, á pẹ́ káyé ẹ̀ tó balance. Kò sí bó ṣe lè lówó tó, á pẹ́ kí ayé ẹ̀ tó balance. Ó ṣeé ṣe kó má dẹ̀ balance mọ́ láyé, pàápàá tó bá jẹ́ nípa àfọwọ́fà ẹni. Ọlọ́run lè má ráàánú sí ẹ. Àwa yìí rí àánú gbà. Lára àwọn tí Ọlọ́run náà àánú sí ni mo wà, nítorí pé Ọlọ́run rí pé inú kan àti ọkàn kan ni mo fi rìnrìn àjò yẹn. Ọlọ́run rí wípé mo jẹ́ ọmọ kan tó fẹ́ràn ilé, tó fẹ́ràn home gan. Ọlọ́run dẹ̀ tètè ṣàánú mi. Ọlọ́run rí pé mo fẹ́ràn home, Ọlọ́run rí pé mo farabalẹ̀, Ọlọ́run rí pé mo fẹ́ràn ilé gan. Ó dẹ̀ ṣì wà lára mi, mi ò ń jáde, mi ò ń lọ́rẹ̀ẹ́. Ọlọ́run rí, Ọlọ́run dẹ̀ tún wá ṣàánú mi. Ọlọ́run tún ṣàánú mi. Ọlọ́run ò jẹ́ kó ní mi lára. Ọlọ́run gbé mi kó aláwo ire. Kò ṣe gbogbo obìnrin ló máa rí bẹ́ẹ̀, pàápàá tí kì í bá jẹ́ pé àfọwọ́fà ẹ̀ ló fi kúrò nínú ilé ọkọ. Ọ̀rọ̀ tí ò make sense: ọkọ mi ń dóyàn, ọkọ mi ń fẹ́yàn, ọkọ mi ò wálé, ọkọ mi ò fúnjẹ lẹ̀. Tọkọ ò bá fi owó oúnjẹ lẹ̀, tó bá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, tó ń ṣe iṣẹ́ tiẹ̀, tó dẹ̀ ń rí oúnjẹ jẹ, ah, kí ló tún kù? Ẹ lọ rò dáadáa, ẹ lọ rò dáadáa o. Tó o bá kúrò ní time tí ó yẹ kó o kúrò, àbí tó o kúrò tó jẹ́ àfọwọ́fà, ó lè má balance. Ó lè pẹ́ kó tó balance, àti àbí tó bá ó tiẹ̀ lè má balance mọ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ran àwọn ayé lè sọ. Tọkọ ọkùnrin bá ti ṣí, ọkọ̀ tó ti lọ ló ń ṣíwọ́ sí. Má ti ọkùnrin débi tí ọkàn ẹ máa ṣí kúrò lára ẹ̀ nípa wàhálà lénìí, wàhálà lọ́la. Tí wàhálà bá ti pọ̀ jù, ọkàn ọkùnrin máa ṣí lára obìnrin. Tó bá dẹ̀ jẹ́ pé wàhálà ó ń dóyàn kò dóyàn, torí pé òun ṣẹ̀tọ́ òun nínú ilé, òun tọ́jú ọmọ, òun tọ́jú ìyàwó, òun ò fẹ́ ní wàhálà, ṣùgbọ́n òun fìtìnà tí òun, ara ọkàn ọkùnrin máa ṣí lára ẹ̀. Ọkàn ọkùnrin máa ṣí. Àwọn fámìlì ọkùnrin gan, wọn ò ní inú ẹ̀, wọ́n ní wọn ò ní dùn, torí wọ́n á rí lójú ọmọ wọn pé inú ọmọ wọn ò dùn. Wọ́n dẹ̀ mọ̀ bọ́mọ wọn bá sọ̀rọ̀ gan, wọ́n mọ̀ pé o ò fi lọ́kàn balẹ̀. Ẹ lọ yíwà padà, ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ẹ má gbàgbé matchmaking ní diaspora, +447404851234, pàápàá fún ẹ̀yin obìnrin àtẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti wà ní 60 and above, tẹ́ wà lamẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lórí +447404851234. Ẹ má gbàgbé matchmaking o. Mi ò ṣe Naija o, mi ò ṣe Naija o, mi ò ṣe Naija o. Diaspora, +447404851234. Ẹ bá mi patronize Dana Beats Homes and Properties. Wọ́n máa tó máa talé.
Ẹ bá mi patronize wọn, ẹ pè wọ́n sórí +234 704 443 3316.